Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn tí ń gbìyànjú gbé ìgbésẹ̀ báyìí láti ṣe àtúntò sórí owó èyí tó kéré jùlọ tí wọ́n ń san fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ kògbákùgbé èyí tí àwọn kan sọ sí ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tó bá gbé ìdájọ́ kalẹ̀ tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ ASUU ti bẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórí àìsépo tó ń ti àìsówó náírà èyí tó gbòde kan. Àwọn ará ìlú èyí tí ń gbé ní ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Kogi ti ké sí ìjọba ìpínlẹ̀ Kogi láti tètè yọ alága ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀ kúrò látàrí bí ó ti ṣe sá lọ látàrí bí àwọn kan ti ṣe ń hu ìwà ìjínigbé lágbègbè náà. Àwọn kan ti lọ ṣe ìkọlù sáwọn ọmọlẹ́yìn Peter Obi ní ìpínlẹ̀ Èkó. Àwọn agbébọn ṣe ìkọlù sọ́kọ̀ akọ̀wọ́rìn gómìnà Okowa ní ìpínlẹ̀ Anambra. Àwọn tí ó jẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Zamfara pé àwọn ṣetán láti bọ́ta wàákò pẹ̀lú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí, àmọ́ ìjọba ìpínlẹ̀ náà ti kọ̀ láti ṣe ìrànwọ́ èyí tó péye fún àwọn bẹ́ẹ̀. Ó kéré jù òṣìṣẹ́ àjọ INEC bíi mẹ́ta ló ti padà gbẹ ìkú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn ìgbà táwọn agbébọn ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ Anambra. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọlọ́pàá torílẹ̀-èdè India ti padà rọ́wọ́ tó àwọn ọmọ Nàìjíríà bíi méjì kan lórí ìwà lílu jìbìtì arábìnrin kan èyí tí wọ́n ṣe lórí ìkànnì ayélujára. Agbábọ́ọ̀lù èyí tí a mọ̀ sí Osimhen ló ti padà wà nípò èyí tó ga jùlọ báyìí láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ èyí tí wọ́n fẹ́ fún lámì ẹ̀yẹ agbábọ́ọ̀lù èyí tó gbá bọ́ọ̀lù dáadáa sáwọn lóṣù tó kọjá o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ tó ń ti ṣíṣe ààtò lórí wípé àwọn ṣe àyípadà lórí owó èyí tó kéré jùlọ tí wọ́n san fáwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ wọlé nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Chris Ngige, ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde lólùwà Àbújá ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí o. Ó pé ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ààtò tó ń ti àtúntò lórí owó oṣù èyí tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí táwọn òṣìṣẹ́ ń gbà o. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀ wípé kò yẹ kí àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní pàṣẹ fún ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà wípé nǹkan báyìí dandan gbọ̀n ni kí wọ́n ṣe. Ó tẹ̀wájú pé níwọ̀n ìgbà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ò bá ti ń dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ sì rèé kò yẹ kí ẹgbẹ́ òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní máa dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba nílẹ̀ wa Nàìjíríà. Ó pé ojúṣe ìjọba ni nílẹ̀ wa Nàìjíríà láti rí wípé wọ́n ṣe àtúntò sáwọn owó oṣù èyí táwọn òṣìṣẹ́ ń gbà, bẹ́ẹ̀ sì rèé àwọn tí ń gbé ìgbésẹ̀ lé lórí. Ó pé ẹnikẹ́ni èyí tí ó bá ń padà wá ń gbérúfẹ́ ìgbésẹ̀ wípé wọ́n fẹ́ jẹ gàba lé ìjọba lórí, irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ló lòdì sí òfin nílẹ̀ wa Nàìjíríà o. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí sórí àwọn ọ̀rọ̀ kògbákùgbé èyí tí àwọn ọmọ Nàìjíríà fi ń mú bẹnu lórí ìdájọ́ èyí tí ilé ẹjọ́ náà ń gbé kalẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹni tí ń ṣe adájọ́ àgbà Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúkáyọ̀dé Àríwọ̀ọ́lá, ló padà wá ń fọ̀rọ̀ náà léde wípé irúfẹ́ àwọn ọ̀rọ̀ kògbákùgbé èyí tí àwọn kan sọ sí ilé ẹjọ́ náà lẹ́yìn tí ó ń padà ń fà á kí àwọn máa dákẹ́ ò túmọ̀ sí wípé àwọn gọ̀ àbí àwọn ò mọ èsì ọ̀rọ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ̀ o. Ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó ń padà wá ń sọ̀rọ̀ látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tó ń ti ẹni tí ó jẹ́ afohùnsíta fún ilé ẹjọ́ náà, ìyẹn Festus Àkàndé, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú báwọn kan tó ṣe ń sọ kògbákùgbé ọ̀rọ̀ ló jẹ́ ohun tó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ló nílò láti máa ṣọ́ ẹnu wọn lórí irúfẹ́ ọ̀rọ̀ èyí tí wọ́n bá fẹ́ sọ nílẹ̀ wa Nàìjíríà lórí irúfẹ́ ìdájọ́ èyí tó bá gbé kalẹ̀ nílẹ̀ yìí o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu lọ́rọ̀ pẹ̀lú àwọn ará ìlú pátápátá ló ti bẹ̀rẹ̀ sí ní sọ kògbákùgbé ọ̀rọ̀ lórí irúfẹ́ ètò ìdájọ́ èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé ilé ẹjọ́ nílẹ̀ yìí ni wọn ò fìwé pẹ́nikẹ́ni láti máa bọ̀ àti gbé ẹjọ́ wọn máa bọ̀ lọ́dọ̀ wọn bẹ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà èyí tó pọ̀ níye ni wọ́n fẹ́ràn láti máa gbọ́ ẹjọ́ lọ sí ilé ẹjọ́, bẹ́ẹ̀ sì kí ilé ẹjọ́ bẹ̀rẹ̀ sí ní dáa. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn máa ń jókòó wo òye irúfẹ́ ẹjọ́ èyí tẹ́nikẹ́ni bá gbé lọ sí ọ̀dọ̀ wọn bẹ̀, bẹ́ẹ̀ sì rèé táwọn sì máa ń padà ṣe ìwádìí èyí tó tọ̀nà púpọ̀. Adájọ́ àgbà tí a mọ̀ sí Àríwọ̀ọ́lá tó tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí ń sọ fáwọn èèyàn wípé ẹnikẹ́ni ò lè ra adájọ́ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé ìdájọ́ èyí tó ń bá fi múlẹ̀ gangan ni ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ sì rèé ló dúró wámúwámú. Ó bẹ̀rẹ̀ sí ní wá rọ àwọn ọmọ Nàìjíríà láti tètè rí wípé wọ́n bá àwọn ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀ nípa wípé wọn ò jà àbí fa wàhálà kí wàhálà fíà kó lè jọba nílẹ̀ wa Nàìjíríà o. Àríwọ̀ọ́lá èyí tó ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pé àwọn ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí adájọ́ nílẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé ìdààmú àbí wàhálà ló padà tẹ̀ mọ́ mọ́lẹ̀ rí o. Wọ́n pé ẹjọ́ èyí tó tó bí 100 bíi 6 níye ló wà ní ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú èyí tó tó bí 106 níye náà lẹ́pẹ́ àwọn náà kọ̀ láti ṣe ètò ìdìbò abálé wọn lọ́nà tó tọ́ àti èyí tó yẹ. Àjọ ASUU ti sọ kògbákùgbé ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà lórí àìsí owó náírà tuntun lóde tó ń ti àìsípo èyí tó ń bá àwọn ọmọ Nàìjíríà fìrà lápè. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti ààrẹ pátápátá fún àjọ ASUU, ìyẹn Emmanuel Osodeke, ní ìgbà tó fi ìwé kan sóde ní ọjọ́ Thursday ló jẹ́ kó di mímọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí ìpínlẹ̀ tó ń ti ìjọba ìbílẹ̀ ń gbé lórí àìsí epo tó ń ti fífi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà àbàdì ló ń ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ náà ni. Ó pé òun kí ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn lórí ìgbẹ́jọ́ èyí tí wọ́n gbé kalẹ̀ nípa wíwọ́gi lé ọjọ́ èyí tí ó jẹ́ gbèdéke fún níná owó náírà tí a mọ̀ sí ọjọ́ 10 oṣù kejì ọdún yìí o. Ó pé inú òun dùn púpọ̀ púpọ̀ wípé ìyà náà ni yóò wálẹ̀ pátápátá. Ó tẹ̀wájú wípé ẹni tí a mọ̀ sí gómìnà fún báńkì àpapọ̀ nílẹ̀ ìyẹn Godwin Emefiele tó gbé ìgbésẹ̀ wípé kí àwọn ọmọ Nàìjíríà má ṣe ná owó náírà mọ́, àmọ́ kí wọ́n máa lo ìkànnì ayélujára láti bẹ̀rẹ̀ sí ní máa náwó nílẹ̀ yìí, ló pé irúfẹ́ ìgbésẹ̀ tó gbé náà làwọn kan ti gbé tẹ́lẹ̀ rí lọ́dún 2016 lórílẹ̀‐èdè India, àmọ́ síbẹ̀síbẹ̀ tí wọ́n padà wá fẹnufẹ́ra bí abẹ̀bẹ̀ ń bẹ̀ o. Ó tẹ̀wájú wípé òun wà lẹ́yìn ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó gbé ìgbésẹ̀ tó ti dá ìjọba ààrẹ Muhammadu Buhari àti Emefiele lọ́wọ́ kọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náírà èyí tí wọ́n fẹ́ kí ó wá sópin lọ́jọ́ 10 oṣù tí a wà yìí. Àjọ ASUU náà tún tẹ̀wájú wípé àìsí epo lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́ kó padà tí ilé-iṣẹ́ wọn pa, bẹ́ẹ̀ sì rèé tó ṣeé ṣe kí wàhálà padà bẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà bọ́ọ̀ bá tètè ṣọ́ra. Àwọn ará ìlú tí a mọ̀ sí Ọlá Màbọ̀rọ̀ èyí tó bẹ ní ìpínlẹ̀ Kogi ti bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba ìpínlẹ̀ Kogi báyìí láti tètè yọ alága ìjọba ìbílẹ̀ Ọlá Màbọ̀rọ̀ kúrò nípò, ìyẹn Friday Nicodemus Adéjọ. Wọ́n pe yíyọ alága ọ̀hún kúrò nípò gangan ni yóò mú kí wọ́n tètè mọ ìgbésẹ̀ èyí tó kàn lórí bí àwọn ajínigbé ti ṣe ń bá wọn fínra ń bẹ̀.
Tí wọ́n sì ń jí ogunlọ́gọ̀ èèyàn gbé ní ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi. Wọ́n pe àwọn ará ìlú ló ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù báyìí wípé ẹni tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀, ìyẹn Friday Nicodemus, ló ti padà tẹkọ̀ létí re ìlú Lọ́kọ́jà, bẹ́ẹ̀ tó padà sá àsálà fẹ́mi ara rẹ̀ ní ìgbà tó fi àwọn ará ìlú sínú ìṣòro ìjínigbé lọ́tún, ìjínigbé lọ́sì o. Wọ́n pe àwọn ará ìlú èyí tó padà wọ́n bẹ gómìnà Yahaya Bello, ń wí fún pé kó tètè pa àṣẹ fún alága ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀ láti gbé ìgbésẹ̀ sọ̀rọ̀ burúkú sí gómìnà, sí ààrẹ náà, alága náà, láti tètè máa bọ̀ ní ìjọba ìbílẹ̀ rẹ̀ padà. Ẹnìkan èyí tó jẹ́ ará ìlú kan tí a mọ̀ sí Ẹ̀mọ́nàjà, èyí tí ó ń bẹ ní ìlú náà, ìyẹn Adéjọ Òpẹ́tù, ló padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé alága èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀ ló kọ̀ láti gbé ìgbésẹ̀ tó ń ti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà Yahaya Bello ti ṣe là á kalẹ̀ fún wọn bẹ́ẹ̀ o. Ó pẹ́ lọ́ọ́lọ́ báyìí kí ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi tètè pa àṣẹ fún alága náà láti tètè lọ jókòó sí ìjọba ìbílẹ̀ Ọ̀làmàbọ̀rọ̀ níbi tí àwọn èèyàn ti ń kojú ìjínigbé lọ́tún tòun ti lọ́sì o. Wọ́n pe alága Friday Nicodemus yẹ pé ó kọ̀ báyìí láti wà ní ìlú náà, bẹ́ẹ̀ sì rí tó máa sá lọ ní gbogbo ìgbà sí ìlú Lọ́kọjà. Wọ́n pé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá wálé ló máa ń lo ọjọ́ 2 àbí 3 ń bẹ̀, kódà kò kí ń pẹ́ tó máa fi ń sá padà sí ìlú náà. Àwọn alátìlẹ́yìn Peter Obi tí ń ṣe ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí wípé níṣe ni àwọn ọmọ gànfẹ́ kan ti ṣe ìkọlù sí wọn ní agbègbè tí a mọ̀ sí Tafawa Balewa Square èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ wípé àwọn ará ìlú náà èyí tí wọ́n bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtìlẹ́yìn fún ọmọ yìí sípò ààrẹ náà tí a mọ̀ sí Peter Obi ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú fọ́nrán kan èyí tó wà lóde wípé níṣe ni àwọn ọmọ gànfẹ́ kan láti ìlú Jákàndé ni wọ́n ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀ o. Wọ́n pẹ́ lójúnà tí a mọ̀ sí Jákàndé sí ìlú Lẹ́kí ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé níṣe ni àwọn kan ṣàdédé mú àdá láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù ṣàwọn bẹ́ẹ̀. Wọ́n pé kódà wọ́n bà ọkọ̀ jẹ́, bẹ́ẹ̀ sì rí wọ́n tún gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó wà lọ́wọ́ ń bẹ̀ láti ẹgbẹ́ wọn wọ aṣọ tí a mọ̀ sí ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọ́n pẹ́ ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ikọ̀ ìpolongo tí a mọ̀ sí ti Labour Party náà, ìyẹn Dókítà Aliyu Tanko, ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pé àwọn dúró wámúwámú nínú ètò ìdìbò, tó ti pariwo wípé àwọn ṣetán láti rí pé ètò ìdìbò náà ló wáyé láìsí wàhálà o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó ti padà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ló wáyé níbẹ̀ o. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
We will give up.
APC.
APC should continue.
Jakande run about.
But we will not give up.
Look at our
We won't give up.
Our phones are lost.
Yes, we won't give up. They stole everything.
Everything. And police station now. Look at what they do this car.
It's all right. But we won't give up.
We won't give up. Oh.
We won't give up. They should pass message to them.
We won't give up.
We won't give up.
What they are doing us. We won't give up.
Ọkọ̀ akọ́wọ́rìn gómìnà Ifeanyi Okowa ní àwọn ọmọ gànfẹ́ kan tòun tàwọn agbébọn kan ṣe ìkọlù sí ní ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra ní déédéé àkókò tó ń re ìpínlẹ̀ Abia. Wọ́n pé àwọn kan ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sọ́kọ̀ akọ́wọ́rìn náà èyí tó wà ní iwájú, lẹ́yìn tí yóò wà níwájú kí gómìnà ọ̀hún tó máa bọ̀ lẹ́yìn o. Wọ́n pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá bíi mẹ́ta kan lẹ́yìn tí wọ́n rí sọ̀rọ̀ ìdúgbàmú èyí tí wọ́n fi sí agbègbè tí a mọ̀ sí Àsàbà èyí tó wà ní ìlú Àsàbà gan ni wọ́n padà wá ń gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé àwọn ọlọ́pàá náà ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Delta. Ìròyìn èyí tó padà wá ń fi léde ló pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tí wọ́n ti agbẹnusọ rẹ̀, ìyẹn Bright Ẹ̀dáfẹ́, ti pé òun ò lè fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ẹnìkan èyí tó wá jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra padà wá ń sọ fún àwọn oníròyìn wípé àwọn ọlọ́pàá mẹ́ta èyí tí orí tí padà wá òkóyọ nínú ìṣẹ̀lẹ̀ náà la mọ̀ sí Lucky Alẹ́, Celestine Nwadioku Àti Jude Obu. Wọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹnìkan èyí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ló pé lóòótọ́ làwọn agbébọn náà ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá náà ní dédé aago 1 ọ̀sán. Wọ́n pé ìjọba ìbílẹ̀ Ihiala ní ìpínlẹ̀ Anambra ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lánàá lánàá o. Wọ́n pe ọkọ̀ èyí tó jẹ́ ti àwọn ọlọ́pàá níbi tí àwọn ọlọ́pàá bíi mẹ́rin ń bẹ̀ ń bẹ̀ lẹ́pọ̀ wọ́n ṣàdédé yìnbọn fún wọn bẹ̀ tí mẹ́ta sì padà ṣubú lulẹ̀ ń bẹ̀ o. Àwọn ikọ̀ fìjìláńtẹ́ èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n tún jẹ́ aṣọ́gbó ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba ìpínlẹ̀ Zamfara pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní mú àwọn tí ó ń da ìlú rú àti àwọn míì tí ò fi àlàáfíà sílẹ̀ láti jọba ní ìpínlẹ̀ Zamfara o. Àwọn tí ó jẹ́ ẹgbẹ́ èyí tí ń rí sí ọ̀rọ̀ aṣọ́gbó àti tó tún jẹ́ ti ọdẹ bákan náà lọ́pẹ́ àwọn tí ń gbìyànjú láti pé àwọn bá ìgbésùnmọ̀mí jà pẹ̀lú gbogbo agbára wọn àti pé àlàáfíà jọba ní ìpínlẹ̀ Zamfara. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba ìpínlẹ̀ Zamfara ràn wọ́n lọ́wọ́ rárá àti rárá. Wọ́n pẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn mú àwọn àtìláwí àwọn tí ó jẹ́ agbébọn fi wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba ìpínlẹ̀ Zamfara ti kọ̀ láti ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀ o. Ọ̀gá àgbà tí ó jẹ́ ti ikọ̀ náà, ìyẹn Sulaiman Lawali Zumi, tí ń padà wá ń sọ̀rọ̀ ní ìlú Gusau ló pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni àwọn tí ó jẹ́ ọmọdé èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara ń ṣiṣẹ́ láti fọwọ́ òfin mú àwọn àtìláwí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí múlẹ̀ àwọn ọlọ́pàá lọ́wọ́ èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé kódà àwọn nílò ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ látọwọ́ ìjọba ìpínlẹ̀ Zamfara tòun ti àwọn tí ó jẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ò tí ì rẹ́sì kankan lọ́wọ́ wọn bẹ̀ o. Ẹni tí í ṣe ọ̀gá àgbà náà, ìyẹn Zumi, ló pé àwọn ti kọ lẹ́tà púpọ̀ púpọ̀ sí gómìnà ìpínlẹ̀ Zamfara tòun ti àwọn tó jẹ́ aṣòfin bákan náà láti ti pèsè ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ náà. Àmọ́ tí di àkókò yìí wọn ò tí ì gbọ́n kankan lórí ọ̀rọ̀ náà o. Wọ́n pé àwọn gan làwọn mọ ibi tí àwọn agbébọn ọ̀hún wà, bẹ́ẹ̀ sì rèé táwọn sì máa lọ kojú wọn pẹ̀lú ọkọ̀ tara wọn. Àmọ́ àwọn ò rí ìrànwọ́ kankan látọ̀dọ̀ ìjọba títí di àkókò yìí o. Àwọn agbébọn ti pa òṣìṣẹ́ INEC bíi mẹ́ta kan ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé wàhálà ti bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí mẹ́ta nínú àwọn òṣìṣẹ́ INEC ti padà jọlọ́run nípè ní àkókò tí àwọn agbébọn ṣe ìkọlù sí wọn ní ọwọ́ ọ̀sán ní ìjọba ìbílẹ̀ Ihiala èyí tó wà ní ìpínlẹ̀ náà o. A gbọ́ báyìí wípé àwọn nǹkan tí wọ́n ṣàlàyé fáwọn oníròyìn lọ́pọ̀ mẹ́ta nínú àwọn òṣìṣẹ́ INEC náà ni wọ́n yìnbọn fún ní ìjọba ìbílẹ̀ Ihiala. Wọ́n pé àwọn agbébọn ní ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti kọ́ jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ INEC náà. Àwọn kan èyí tó ń ṣàlàyé lọ pé bẹ́ẹ̀ bá gbàgbé, ní ìjọba ìbílẹ̀ tí a mọ̀ sí Ihiala àti ìjọba ìbílẹ̀ Idemili ní àwọn òṣìṣẹ́ INEC ni wọ́n ti ń rí ìkọlù lọ́dọ̀ àwọn tó jẹ́ agbébọn èyí tí ó wà ní ìpínlẹ̀ náà. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí máa ń kó wọn yọ nígbà míì. Àmọ́ síbẹ̀síbẹ̀ ní ìgbà tí àwọn òṣìṣẹ́ INEC ọ̀hún wọ́n kọjá lójúnà tí a mọ̀ sí Ọ̀lù èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ihiala làwọn àti làwọn ṣàdébẹ̀ sí ní máa yìnbọn fún wọn bẹ̀ o. Wọ́n pé ojúnà yìí ló wà láàrin ìpínlẹ̀ Imo tòun ti Anambra ń bẹ̀ o. Wọ́n pé ìbọn ọ̀hún ló bẹ̀rẹ̀ sí ń dún kòlákòlá. Wọ́n pé lẹ́yìn ìgbẹ́gbẹ́ wákàtí 2 tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn náà gangan ni wọ́n ṣe àkíyèsí wípé àwọn òṣìṣẹ́ bíi mẹ́ta tí wọ́n jẹ́ ti INEC ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí ìbọn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní dún kòlákòlá ń bẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ náà, ìyẹn Tochukwu Ikenga, wípé òun ò tí ì gbọ́ kankan lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ sì retí àjọ INEC náà kọ̀ láti sọ kankan ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn àgbáyé lẹ́sìn ń wò lọ́wọ́lọ́wọ́ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ á rí inú ìròyìn ilẹ̀ òkèrè. Àwọn ọlọ́pàá torílẹ̀-èdè India ti padà fọwọ́ tó àwọn ọmọ Nàìjíríà bíi méjì kan tí a mọ̀ sí Obi Alex àti Oòduà Christopher Chukwudi, èyí tí ó gbayé mọ̀ sí Sunny, lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n gba arábìnrin kan Lórí ìkànnì ayélujára ń bẹ̀. Wọ́n pé àwọn méjèèjì lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá ní ìlú Delhi àti Gurugram èyí tó wà nílẹ̀ India lọ́jọ́ Friday, lọ́jọ́ 10 ọdún tí a wà yìí, lóṣù tí a wà yìí bákan náà o. Ìròyìn èyí tó jẹ́ kò ní mọ̀ ṣe àlàyé wípé àwọn méjèèjì náà gbọ̀ngàn lọ́wọ́ bá lórí ẹ̀sùn wípé wọ́n gba arábìnrin náà ní ilé ọkọ rẹ̀ ń bẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pé àwọn méjì kan tó jẹ́ ọmọ Nàìjíríà kan tẹ́lẹ̀ rí lọ́wọ́ ti bà tẹ́lẹ̀ tí wọ́n gba arábìnrin kan, bẹ́ẹ̀ sì rèé tó tún gba àwọn obìnrin tí tó tó bí 60 níye ní ilẹ̀ orílẹ̀-èdè India. Àmọ́ wọ́n pe arábìnrin náà ló ṣàlàyé fún iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ 14 oṣù kínní wípé àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà kan lẹ́pọ́n máa ṣàdédé gbà wọn lówó tí ó tó 65,000 níye owó orílẹ̀-èdè India bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen, èyí tí ń gbá bọ́ọ̀lù fúnlẹ̀ Nàìjíríà tó ń títí gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Napoli, ló ti ń jẹ́ kó di mímọ̀ fún wa báyìí wípé ó ti pegedé bẹ́ẹ̀, ó ti wà níwájú àwọn agbábọ́ọ̀lù yòókù èyí tí wọ́n forúkọ wọn sílẹ̀ pé wọn yóò gbàmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ Serie A lóṣù tó kọjá o. Agbábọ́ọ̀lù náà tí ó ju ọmọ ọdún 29 lọ, òun gan ló wà nípò àkọ́kọ́ èyí tó yẹ pé ó gbá bọ́ọ̀lù dáadáa sáwọn lẹ́yìn ìgbà tó yẹ pé ó ti gbá bọ́ọ̀lù bíi 16 fún ikọ̀ rẹ̀. Wọ́n pe agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti gbá bọ́ọ̀lù bíi márùn-ún sáwọn, bẹ́ẹ̀ sì rèé tó sì tún gbá bọ́ọ̀lù kan sáwọn pẹ̀lú ìrànwọ́. Wọ́n pe agbábọ́ọ̀lù náà ló gbà yìí sáwọn lóṣù tó kọjá o. Wọ́n pe àmọ́ èyí gan ló fi wá padà la akẹgbẹ́ rẹ̀ tá a mọ̀ sí Adémọ́lá Lookman lóṣù tó kọjá. Àwọn agbábọ́ọ̀lù yòókù èyí tí wọ́n padà wá forúkọ wọn léde gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó gbá bọ́ọ̀lù dáadáa jùlọ lóṣù tó kọjá lẹ́yìn tí Osimhen la mọ̀ sí Luis Alberto àti Paulo Dybala pẹ̀lú Lautaro Martinez. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ̀yin ará, ẹ má gbàgbé pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń ṣàmúkù pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ lákòókò tí a wà yìí, kí a sì sá fún wàhálà ká má bàa jẹ̀bi ìdààmú. Fún ìdí èyí, ẹ jẹ́ a ṣe jẹ́jẹ́ ká sì fi àyè sílẹ̀ fún àlàáfíà láti jọba. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí wípé wọ́n ṣe àfikún sórí owó òṣìṣẹ́ èyí tó kéré jùlọ. Ilé-ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lẹ́yìn ìgbà táwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ kògbákùgbé ọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kalẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àjọ ASUU ti sọ kògbákùgbé ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí àìsépo tóun ti àìsówó náírà fún ọmọ Nàìjíríà láti máa ná. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yìí pé ọwọ́ ọlọ́pàá orílẹ̀‐èdè India ó tẹ àwọn ọmọ Nàìjíríà bíi méjì kan lórí ìwà jìbìtì lù lórí ìkànnì ayélujára. Nínú ìròyìn eré ìdárayá, àtúmọ̀wá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù torílẹ̀‐èdè Nàìjíríà tó ti ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Serie A, ìyẹn Osimhen, ló ti padà lékè wọ́n wájú báyìí lórí àwọn agbábọ́ọ̀lù èyí tó pé yóò gbàmì ẹ̀yẹ fún agbábọ́ọ̀lù tí gbá bọ́ọ̀lù dáadáa jùlọ lóṣù tó kọjá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun lórúkọ tèmi. Títí gbà míì, òun rè làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.